Mo lóyún oṣù 5, ọ̀rẹ́ mi lóyún oṣù 3 fọ́kọ mi.
Ọ̀rẹ́ yín tó lè wọ.
Ah, tajọ́ ń ṣe, tajọ́ ń jẹ drama yẹn pọ̀ débi wípé mo gbé nǹkan jẹ. Yes, mo gbé nǹkan jẹ pé ó tẹ̀ tí wá tán báyìí.
Toyúntoyún.
Kí ló kù? Yes.
Ṣé n tó gbé yín kúrò nílé wọn nìyẹn?
Bẹ́ẹ̀ ni.
Ọ̀rẹ́ yín wá ń kọ́?
Ah, anyway, mi ò mọ where about ẹ mọ́, bóyá wọ́n jọ wà papọ̀, bóyá wọ́n ti túká, I don't know, but wọ́n máa bímọ tó mẹ́ta àbí nǹkan kan fúnra wọn tí mo ì gbọ́. Ìgbà tó bímọ, mo lọ síbẹ̀, mo lọ.
Kí lẹ lọ ṣe? Lọ ṣojúṣe àbí ẹ lọ ṣe tọ̀rẹ́?
Mo kàn lọ sí clinic, mo gbé oríṣiríṣi nǹkan dání lọ fún un, mo kúrò ńbẹ̀. A dẹ̀ parí rehearsal, ó dẹ̀ dá mi dúró. Òtó òpó fẹ́ bá mi sọ̀rọ̀ àbọ̀, the next thing, ó fẹ́ rape mi.
Wọ́n fẹ́ fipá bá yín lò.
Ó nà mí, ó fọ́ gbogbo ojú mi, ó ṣe gbogbo ẹ̀. At the end of the day, mi gan ti wá rò pé wo tó bá jẹ́ pé kó o lè bá kó o ṣe nǹkan tó fẹ́ ṣe ni máa ṣe wà lálàáfíà kúkú wá ṣe é. But by the time tó fi máa sọ, bóyá torí pé stress tó ti pọ̀ jù, nǹkan ọmọkùnrin tiẹ̀ náà ò lè mọ́. Bí mo ṣe escape pé wọ́n rape mi, tí mi fi lè sọ wípé wọ́n rape mi ní industry nìyẹn. So ìyẹn gan lásán ó tó kí n sọ pé, ah, mo fẹ́ padà.
Wọ́n wá nà yín?
Ah, wọ́n nà mí o.
Ojú yín yíbò.
Ah, wọ́n mi ò ríran mọ́, mo rò pé ojú mi fọ́ ni. Mo gbọ́ gbà, mo ní mo kú o.
Kò dẹ̀ sáwọn èèyàn tó wà ń bẹ̀ tó dá sí.
Kò sí anybody tó máa dá sí. Alẹ́ ni àgbọ̀ngbà yẹn. Wọn bá ti fi, mo fẹ́ lọ sílùú òyìnbó, wọn bá ti fi papá gba pátá nídìí mi.
Ah.
Ah, ọpẹ́lọpẹ́ Ọlọ́run, àwọn actor kọ̀ọ̀kan náà wà tó ya ẹ̀hàn ọ̀nà tó jẹ́ pé lórí burúkú ni wọ́n o. Mi ì sọ́rí láti sọ, ẹni tó bá bí da kó wá fèsì mi. Ẹlòmíì sọ mí lẹ́nu, wọ́n ní mò ń fowó ra ró. Ẹ dákun, ró mélòó mò ń ṣe tí mò ń fowó ra ró? Mi ì fowó ra ró rí láyé mi. Wọ́n sì bá mi sùn rí nítorí iṣẹ́, kò ṣẹlẹ̀ rí. Ẹni tó bá ṣe rí kó bọ́ọ̀tà kó wá sọ eléyìí tí ì bá ṣẹlẹ̀ sí mi. Wọ́n sì ní fún mi iṣẹ́ náà ń jọ́ yẹn náà lọ́hùn tí wọ́n ti fẹ́ rape mi yẹn.